Ọ̀rọ̀ mi tó ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ. Ẹ rí, àwa náà ń gbàdúrà, àdúrà gbà. Ẹ wo gbogbo àwọn tá a fi ṣe aṣíwájú wa nínú ìfẹ́ Olúwa, tá à ń pè ní prophet, tá à ń pè ní pásítọ̀, pásítọ̀ lónìí, àwọn dà? Agbára ayé ni wọ́n ń lò. Kí ló dé? Ẹ̀yin tẹ́ ń pera yín ní àyànfẹ́ Ọlọ́run, kí ló dé? Iná ẹ̀ fi lè bá àwọn olórí yìí, ẹ̀ fi lè bá wọn sọ̀rọ̀, torí pé ìjẹkújẹ yín náà ti pọ̀ jù, torí pé ẹ ti mọ̀ pé agbára táwọn náà ń lò ilẹ̀jọ́ ń lò, ẹnu yóò gbọ̀rọ̀ níwájú wọn. Gbogbo ẹ̀yin prophet, gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, àti ìránṣẹ́ èṣù pọ́nbélé ni yín, ìránṣẹ́ èké. Ah, ọmọ ṣe o, ọmọ ṣe o. Bíbélì ní èrè mi ń bẹ pẹ̀lú mi láti san fún olúkálùkù, láti san fún olúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ṣe rí. Pásítọ̀, wòlíì, ó jíṣẹ́ ọwọ́ rẹ o, ó jíṣẹ́ ọwọ́ rẹ, mi kò jíṣẹ́ ọwọ́ mi o. Gbogbo ìwà búburú tó ń wù, tó ń sán bàtẹ́ lọ ṣọ́ọ̀ṣì, tẹ́ pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kún jayé, ọmọ ìjọ rí òtí ìró jẹjẹ, wọ́n ń gun mọ́tò bíi mẹ́jọ márùn-ún pọ̀, ọwá náà ń ṣe o náà kọ́ wọn nídàá, ọ̀kọ́ wọn lọ́nà Ọlọ́run, sọ́nà Ọlọ́run ló ń kọ́ wọn àbọ̀ ní èṣù. Kódà kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o. Ẹ lọ ṣe àtúnṣe o. Gbogbo ẹ̀yin olórí, gbogbo ẹ̀yin olórí nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, nínú ẹ̀sìn mùsùlùmí gan pẹ̀lú, ẹ lọ ṣe àtúnṣe. Ah, kí ló dé tẹ́ ẹ rí òótọ́ lẹ̀, tẹ́ ẹ wá ń gbá àwọn irọ́ sọ́rùn? Ah, ẹ dájọ́, ẹ jẹ́jọ́, ẹ jẹ́jọ́ níwájú Olúwa. Èyí ti jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, kódà o. Ẹ jẹ́ àgbègbè ayé wà mímọ́. Ọlọ́run, ojú ẹlẹ́ṣẹ̀ kúrò sẹ́lẹ̀, ojú Ọlọ́run kúrò sẹ́lẹ́ṣẹ̀ o. Kí ló dé tẹ́ ẹ ronú pìwàdà? Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin ọba náà, ẹ̀yin ọba ìlú, èmi ò lè bá yín wí. Agbára yín náà lẹ́yìn náà ń lò. Ẹ jìrò ojú ọ̀nà tọ̀tọ̀, inú igbó lẹ̀ ń lọ. Ẹ rí òkùnkùn lẹ̀, ẹ rí ìmọ́lẹ̀ lẹ̀, inú òkùnkùn lẹ̀ ń yà lọ. Ọmọ ṣe o. Gbogbo ẹ̀yin ọba, ẹ ti gba báàgì tó lóyún. Ẹ lè sòtọ́ ọ̀rọ̀ fáwọn tó jẹ́ àwọn olóṣèlú mọ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé tójú ilẹ̀kẹ́ kọ́rọ̀ yìí tọ́, níjọ́kanjọ́kan bẹ tẹ́ ẹ fi gbogbo ẹ̀ sílẹ̀. Ọ̀rọ̀ ayé tẹ́ ń kójọ, ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀. Ọ̀gbọ́n oníwàásù ni asán nínú asán, òfo nínú òfo, òbútù bẹ́ẹ̀ tẹ̀. Gbogbo nǹkan tí ò nérè nú tẹ́ ń kójọ lásán, nǹkan tí ò nífẹ̀ẹ́ Ọlọ́run nú tẹ́ ń kójọ. Ó ní àṣẹ èrè nìyẹn kọ́rọ̀ jọ láàmì ẹni tí ó lù gbẹ̀yìn. Ẹ já ronú, ẹ má jà lọ sóko àánú, ẹ já ronú. Kí ló dé? Ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin ọba, mo fẹ́ kẹ́ ẹ ronú yín o.